Color. My daddy can fight. My daddy can fight. My daddy can fight. My daddy can fight. Yes.
Go daddy, go daddy.
I wear my color now.
Beyond Justice is now showing on YouTube.
Wọ́n ti lé wa pẹ̀lú Beyond Justice ní YouTube agbófinró. Agbófinró is now showing on Yorùbá Premium YouTube channel. Ẹ má dá lóhùn Beyond Justice.
Yes, Jerry, Jerry. Àwọn kan disturb wá pé à ń search justice, Beyond Justice àárí. Ẹ wo ìgbà tá a tẹ Beyond Justice àwọn lé wa dànù. Wọ́n ní níbo?
Nílé Tààrà ẹ wọ́n kọ́ tó sọ fún wa ni wọ́n sọ wípé àwọn èèyàn tó ń seek fún justice kò tí ì rí. Ẹ̀yin tún sọ pé justice ti yín ó tún beyond.
Àwa síbí ìbá láti wá sọ fún yín wípé Beyond Justice ti bẹ̀rẹ̀ sí í ṣó. Ah, Ah, agbófinró ti bẹ̀rẹ̀ sí í ṣó.
Sorry.
Beyond Justice ní agbófinró, ẹ má twist ẹ o. Agbófinró ti bẹ̀rẹ̀ sí í ṣó báyìí báyìí.